Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ̀yin fans mi, bóyá kẹ́ má bínú o. Táyé Currency, wọ́n ti tẹ̀ o, wọ́n ní pé àwọn fẹ́ ṣe concert, wípé mo dẹ̀ gbọ́dọ̀ wà níbẹ̀. Ṣé ń gbọ́? Táyé Currency àgbà o, Fuji musician, wọ́n fẹ́ ṣe concert wọn nìbàdàn. Ẹ̀yin fans mi nìbàdàn, bóyá kẹ́ má bínú, ẹ dáríjì mí lọ́rọ̀ tó ní POP yẹn ṣẹ́ṣì ń bínú ni. Ẹ̀yin náà lẹ́ni mí, ọmọ Ìbàdàn náà ni mí. Ẹ ṣàánú mi, ẹ fojú àánú wò mí, ẹ dàn, ẹ dọ̀ṣẹ́ àṣírí bò mí, ẹ dàn, ẹ dà mí mọ́mọ́tọ́. Gbogbo Ìbàdàn, ẹ jọ, Táyé Currency ti tẹ̀wọ́, owó òdẹ̀ ṣe dá padà o. Lọ́kàn ní kí sẹ́dà káǹtì lọ́ba yín wo ìyẹn Táyé Currency òun àgbà o. Ṣé ò ṣe má lọ gbogbo Ìbàdàn, ẹ̀yin ọmọ Ìbàdàn, Ìbàdàn parapọ̀, Ìbàdàn lókè Ìbàdàn.